Èyí táwọn Buhari tún fẹ́ẹ́ ṣe yìí pàápàá, Ọlọ́run kò ní í fún wọn ṣe o. Látọdún 5 sẹ́yìn, ìyẹn ní 2017, níjọba Buhari ti bẹ̀rẹ̀ ìlàkàkà láti gba gbogbo odò àtilẹ̀ tó wà láyìíká wọn fáwọn Fúlàní onímàálùú. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń parọ́ gidi pé fún ìdàgbàsókè àgbègbè kọ̀ọ̀kan ni. Ìjọba Buhari ń fẹ́ kákòóso odò gbogbo àtàyíká wọn wà lábẹ́ ìjọba àpapọ̀, kó jẹ́ni yòówù tí ó bá láwọn odò yìí, bó jọ́dọ̀ abúlé ni o, bó jọ́dọ̀ ìlú ni o, bó jọ́dọ̀ ńlá níbi tí wọ́n ti ń ṣọ̀sùn Òṣogbo ni o, tàbómi òkun àti tọ̀sà lẹ́kọ̀ọ́. Ẹnikẹ́ni tí ó bá lò wọ́n gbọ́dọ̀ gbàwé àṣẹ lọ́dọ̀ ìjọba àpapọ̀ kó tóó lè máa lò wọ́n. Èyí ni pé odò àtàyíká yóò di tìjọba àpapọ̀. Lábẹ́ òfin tó wà nílẹ̀ tẹ́lẹ̀, ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan ló lákòóso odò àtàyíká wọn. Ohun tó bá sì wù wọ́n ni wọ́n lè fọdọ̀ wọn ṣe. Ṣùgbọ́n tófin tí Buhari gbé síwájú àwọn aṣòfin yìí bá fi lè kẹ́sẹ járí, gbogbo àṣẹ yìí yóò kúrò lábẹ́ ìjọba ìpínlẹ̀, yóò sì bọ́ sábẹ́ ìjọba àpapọ̀. Gbogbo ẹni tí ó bá sì lodò náà yóò gba láńsẹ̀ǹsì lọ́dọ̀ àwọn aṣojú ìjọba àpapọ̀ ni. Nígbà táwọn Buhari kọ́kọ́ gbófin náà dìde láyé àwọn Sàràkí nílẹ̀ẹ́gbìmọ̀, ohun tí wọ́n sọ ni páwọn ń ṣe léyìí fún ìdàgbàsókè àwọn àgbègbè etídò yìí ni o. Ṣùgbọ́n àwọn èèyàn mọ ohun tó ń lọ, wọ́n pariwo pé kì í ṣe bẹ́ẹ̀, wọ́n ní nítorí àwọn Fúlàní onímàálùú ni. Ohun tó jẹ́ kọ́rọ̀ yìí yé wọn bẹ́ẹ̀ ni pé kò tí ì pẹ́ tí wọ́n ní wọ́n fẹ́ẹ́ dá rúgà sílẹ̀ níbi táwọn Fúlàní ó ti máa sin màálùú wọn. Ṣùgbọ́n táwọn aráàlú yarí, wọ́n ní tíjọba àpapọ̀ bá fẹ́ẹ́ dá rúgà sílẹ̀ níbi táwọn Fúlàní ó máa gbé tí wọ́n ó máa sin màálùú, kó fáwọn ìjọba ìpínlẹ̀ lówó, àwọn ò mọ bí wọ́n ṣe lè dábúlé onímàálùú sílẹ̀. Ṣùgbọ́n èyí tí wọ́n fẹ́ẹ́ ṣe yìí, wọ́n fẹ́ẹ́ wàá fọgbọ́n gbalẹ̀ àwọn fún Fúlàní ni. Nígbà tíyẹn ò lọ, ìjọba tún dìde, wọ́n láwọn fẹ́ẹ́ dá kọ́lọ́nì sílẹ̀, ìyẹn odidi ìlú kan, àti pé gbogbo ìjọba ìpínlẹ̀ ló gbọ́dọ̀ filẹ̀ ńlá sílẹ̀, kọ́lọ́nì àwọn onímàálùú, ìyẹn ìlú ńlá fún gbogbo àwọn onímàálùú. Kò sì sẹ́ni tí ó mọ̀ páwọn Fúlàní ní kinní náà wà fún. Àwọn aráàlú àtijọba tún kọ̀. Nígbẹ̀yìn, nígbà tí Buhari ti tọ gbogbo ọ̀nà náà tó pin, àwọn ẹgbẹ́ Fúlàní onímàálùú làwọn fẹ́ bí táwọn màálùú àwọn ó ti máa mumi, káwọn máa kó wọn gbẹtídò káàkiri. Ṣùgbọ́n èyí ò ṣeé ṣe fáwọn nítorí àwọn tó lodò wọ̀nyí ó kọ̀ fáwọn láti máa kó màálùú jẹ kiri létí odò wọn tàbí nílùú wọn. Èyí ni Buhari àtàwọn èèyàn rẹ̀ ṣe lọ́gbọ́n táwọn ò dá sí tún kù, káwọn kúkú ṣòfin kí gbogbo odò pátá bọ́ sábẹ́ ìjọba àpapọ̀. Nípa bẹ́ẹ̀, Fúlàní ó máa lò bí wọ́n bá ti fẹ́. Nítorí ẹ̀, ọ̀rọ̀ yìí ti wà lọ́wọ́ àwọn aráàlú. Nígbà tí wọ́n gbófin náà dìde ní 2017 yìí, àwọn Sàràkí já kínní náà lulẹ̀, wọ́n lófin aburú gbáà ni. Ṣùgbọ́n ní 2020, lẹ́yìn táwọn Lawan yìí ti dé, wọ́n tún ròfin náà jáde. Àwọn Lawan sì múra sí i kíkankíkan láti rí i pófin náà ṣeé ṣe bí Buhari ti fẹ́. Ṣùgbọ́n àwọn aráàlú pariwo, wọ́n ní kò ṣeé ṣe, àwọn ò ní í gbà. Ní Lawan àtàwọn èèyàn ẹ̀ bá sáré fa kinní náà padà, wọ́n ní kí wọ́n fi í sílẹ̀ o. Gbogbo èèyàn ti gbàgbé òfin náà, àfi bó tún ṣe rú dìde ńparí oṣù kẹfà tó kọjá yìí tí wọ́n tún gbé kinní náà dìde nílẹ̀ẹ́gbìmọ̀ kékeré pé dandan ni kíjọba àpapọ̀ gbà àwọn odò ìpínlẹ̀ gbogbo sábẹ́ àkóso wọn. Ohun tá à ń sọ gan-an rèé o. Kí ni Buhari àtàwọn èèyàn ẹ̀ fẹ́ẹ́ fọdọ̀ àtomi tó wà nípìnlẹ̀ gbogbo ṣe? Kò sóhun méjì ju pé wọ́n fẹ́ẹ́ gbà fáwọn Fúlàní lọ. Nítorí ńgbà tó bá ti jábẹ́ ìjọba àpapọ̀ ló wà, kò sẹ́ni tí ó mọ̀gbà tí Fúlàní kọ̀ọ̀kan ó máa gba láńsẹ̀ǹsì. Àwọn ọ̀gá wọn ni yóò gbà fún wọn. Bẹ́ẹ̀ bá sì bá àwọn Fúlàní pẹ̀lú màálùú wọn létí odò yín, bóyá wọ́n dáko síbẹ̀ tàbí wọ́n ń gbébẹ̀, bẹ́ẹ̀ bá béèrè pé kí ni wọ́n ń wá, wọn ó fàwé àṣẹ ìjọba àpapọ̀ yọ sí yín ni. Kò sì ní sẹ́ni tí ó lè ṣe kinní kan fún wọn. Àtọba ni o, àtìjòyè tàbí gómìnà pàápàá, ká má tí ì wàá sọ tàwọn baálé tàbáráàlú lásán. Bẹ́ẹ̀ ni kò síṣẹ́ ìdàgbàsókè kan tíjọba àpapọ̀ ń mú bọ̀ wá o, wọ́n kàn fẹ́ẹ́ gbalẹ̀ fáwọn Fúlàní ni. Mélòó mélòó ẹ̀ka tíjọba gbà sábẹ́ wọn, ṣùgbọ́n tí wọn ò ṣiṣẹ́, ká má tí ì sọ tomi ìpínlẹ̀ gbogbo tí wọ́n fẹ́ẹ́ fi kún un. Ẹ pariwo Buhari síta o, wọn ò gbọ́dọ̀ gbọ́dọ̀ tó wà nílùú oníkálukú o.
Ẹ̀yin aráàlú, kẹ́yìn náà tètè lọ́gùn o, wọ́n fẹ́ẹ́ gbalẹ̀ fún Fúlàní ni o. Bẹ́ ẹ bá pariwo tóhùn yín ò bá lọ sókè, tàbí tẹ́ ẹ bá tiẹ̀ lè pariwo, ẹ máa fọkàn ṣépè pọ́lọ́run ò ní í gbà fún Buhari o àti gbogbo àwọn tó fẹ́ẹ́ gbọ́dọ̀ ìlú wa fún Fúlàní. Bí ó sì ti rí náà nìyẹn o. Àwọn olè, àwọn ìka ẹ̀dá gbogbo. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.